Débi tó fi dé aláàánú ní áńgẹ́lì tí Ọlọ́run rán yẹn láti mú ọ débi tó
Mo rẹ́gbẹ́ mi tó ń ṣalẹ̀ lákìtàn. Mo rẹ́gbẹ́ mi tí wọ́n ń dáwọ́ pọ̀ fún jẹun lóríta. Mo rẹ́gbẹ́ mi táyé ti yà ní wèrè o. Èmi ò ṣe é níyìyàn o bàbá. Àìkà ìmọye ẹgbẹ́ mi tí wọn ò lè dáṣọ ohunkóhun fúnra wọn. Èmi tó fún lójú, fún lọ́wọ́, fún ní gbogbo ẹ̀yà ara, gbogbo rẹ̀ ṣá ni mo wá dúpẹ́ fún. Ọmọ òkú mọ́ mi lọ́wọ́, ọkọ òkú mọ́ mi lórí, mo wà lálàáfíà o. Èmi ò ṣe é níyìyàn o bàbá. Mo ro àròjinlẹ̀ lórí ayé mi o. Ibi àánú báyé mi dé o. Àròjinlẹ̀ ni mo rò. Mo rò àròtúrò láti ìgbà tí ò sí nǹkan kan tó fi gbé mi débi mo dé. Ìgbà táyé sọ pé ó ti tán tí wọ́n Ọlọ́run sọ ní gbangba pé ó kú. Àwọn ilẹ̀kùn táyé sọ pé àwọn títí wọ́n Ọlọ́run sọ pé ó ṣí. Èmi ro àròtúnrò, mo ro àròjinlẹ̀ o. Ibi àánú báyé mi dé o. Àròjinlẹ̀ ni mo rò. Gbogbo ìgbà tí mo ń wọ mọ́tò, mo ń bọ́lẹ̀ láyọ̀. Kì í ṣe gbogbo ènìyàn tó wọ mọ́tò ló ń délé wọn padà o. Àwa táwọn ń jáde nílé, táwọn balẹ̀ lálàáfíà, ẹ̀jẹ̀ àdúpẹ́. Àwa tó Ọlọ́run ò gbà kíbi ó kọ́gùn sílé wa, ẹ jẹ́ ká gbéga. Àìmọye ẹgbẹ́ wa tó ń bẹ ní mọ́ṣúárì. Àìkàìmọye ẹgbẹ́ wa tí wọ́n ti ralé fún ní graveyard o. Ìwọ tọ́lọ́run dá sí tó ń yọ nínú ewu lójoojúmọ́, ó jẹ́ gbéga o. Àánú ni mo rí o, àánú ṣáá lórí o. Mo ro àròjinlẹ̀ lórí ayé mi o. Ibi àánú báyé mi dé o. Àròjinlẹ̀ ni mo rò. Ìgbà kan rí mo pẹ̀lú àwọn tó ń tọrọ aṣọ wọ̀. Ìgbà kan rí a pẹ̀lú àwọn tí ò lè dájẹun fúnra wa. Ìgbà kan rí a pẹ̀lú àwọn tó ń bẹ̀bẹ̀ kó tó di pé a dáhùn rere ṣe o.